بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر.
وقل لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọ̀rọ̀kẹ́ atọ̀rọ̀gẹ̀fà nígbà Muhammad sallallahu alaihi wasallam. Adúpẹ́ pé Ọlọ́run ọba ó tún sọ adìdídé àsìkò yìí tó ní ká máa pàdé lónìí lórí ètò wa, ètò Mawadda. Àkọ́kọ́ ní adúpẹ́ fún àwọn tí Ọlọ́run fi ṣe onígbọ̀wọ́ ètò prógámù wa yìí. Ọlọ́run kò ní sọ nípa dáadáa fún wọn. Ní tó ti dá inú ọ̀rọ̀ wọn kọlọmọdé dòdúró, tí ó kù díẹ̀ káàtó kọlọ́n kó sọ dídùn fún wa. Ńlá dátà bá rí ibi prógámù yìí kí kọ́lọ́n kó mú bá àwọn òbí àwọn méjèèjì tí wọ́n wà níwájú Ọlọ́run ọba. Àbí Ọlọ́run ọba, àwọn òbí wọn méjèèjì náà kọ́lọ́n mú sábà foríjì wọn, kọ́lọ́n kó máa fi wọ́n sí Al-Jannah Firdaus. A tún fi dídá àsìkò yìí náà a fi tọrọ fún gbogbo òkú mùsùlùmí tí wọ́n ti lọ gẹ́gẹ́ bá a ṣe máa ṣe, kọ́lọ́n mú sábà kí ogun ọ̀pọ̀pọ̀. Gbàtí tiwa náà bá yá, kọ́lọ́n mú sàjẹ́ kó pátán lórí dáadáa. Ní àìní bá a lásìkò, a bọ̀ síbi first segment lẹ́yìn náà ní ibi tí a ti máa ń ka àwọn hadith lọ́kan òjọ̀kan láti inú tírà Bulugul Maram min Adillatil Ahkam tí àfáwà Ibn Hajar al-Asqalani tí wọ́n kọ. Chapter tá a wà náà ní Kitabu Nikah, nígbà tó jẹ́ pé nǹkan tó níṣe pẹ̀lú program tí à ń ṣe nìyẹn. So hadith tá a kà last náà ní hadith àfáwà Sa'd Ibn Sa'd As-Sa'idi, ọlọ́kọ̀ọ́bà kẹ́ àfáà náà. Àwọn àǹfààní tá a ti ta ṣe nínú hadith yẹn ó pọ̀ gan, pọ̀ gan, láti bí pé nínú súnà nígbà Muhammad sallallahu alayhi wa sallam, dandan ní mahar pé ká fún obìnrin ní nǹkan tí yóò sọ di ẹ̀tọ́ fún wa. Torí wọn á ṣẹlẹ̀ nígbà míì tí wọ́n pé ọkùnrin lè má ní nǹkan tí ó fi ṣe mahar. Á rí pé exceptional case ní eléyìí ètí sábẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ pé a obìnrin yìí Ọlọ́run fẹ́ fẹ́ ànábì ni, àmọ́ pẹ̀lú ìṣesí ó hàn pé obìnrin yìí kì í ṣe pé ó wu ànábì fẹ́. Ọlọ́run ló mọ reason tí kò fi wu ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ obìnrin ọkùnrin yìí òun rí i pé ẹni yìí ó wu òun tó òun o, ànábì jẹ́ kí n fẹ́ báyọ̀ dá lọ́wọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ kó tó di pé yóò fẹ́, ànábì ní sọ ní nǹkan tí ó fi fẹ́ yà gẹ́gẹ́ bí mahar. So tó fi wá jẹ́ pé at the end of the day, nǹkan tó padà ní láti offer náà ní ìjáfa, òun náà ní ìhà Al-Qur'an. Tó jẹ́ pé àwọn ibi tó lè kà lórí inú Al-Qur'an ó kà tí òun fẹ́ obìnrin náà. A sì jẹ́ kó yé wa pé eléyìí kọ́ ni general rule. General rule ni pé kọ́kùnrin ní nǹkan tí ó fi fẹ́ ìyàwó, exceptional case òun ni.
Bí àwùjọ ti wo Ìlọrin wà yìí, ẹ̀mí ni àkété pé kíní kí tó fún wa kọ́. Àbá àti fẹ́
Sábà tọ́jú ọmọ yìí dín èyí ò ní tiwa.
Tó bá Fìyà jẹ láti tọ́jú rẹ̀.
Wọ́n fìyà jẹ.
Kọ̀ọ̀kọ́ làwọn míì tó yẹ pé wọ́n mọ̀ pé lòmíì lówó, pé eléyìí ó lówó dáadáa, ó sì lè san owó tí wọ́n bẹ̀rù sàdákì ńláńlá, wọ́n sì ní
Kì í sowó rẹ̀ lánàá jù.
So pé eléyìí òfin Ọlọ́run ọba ni kéèyàn fún yàn obìnrin ní sọ̀dá tó bá pọ̀, wọ́n bá ń fún yàn lágbára kọ́ pọ̀.
Ó dáa, ó dáa bẹ́ẹ̀.
Tí ò bá wá tó bẹ́ẹ̀ náà, àṣà kò fún ní sọ̀dàkì dandan ní sọ̀dàkì. Àwọn onímọ̀ ní pé nínú àdìsí yàrá pé làbúdá mina sọ̀dàkì nikah, níbi ìgbéyàwó èèyàn gbọ́dọ̀ ṣe kíni o, èèyàn gbọ́dọ̀ fún yàn ní sọ̀dàkì, èèyàn máa ń fún obìnrin sọ̀dàkì ni. Bákan wa annahu yasi'u an yakuna shay'an shay'an yasira. Bákan náà tó wá ní ọwọ́ tún tọ́ bẹ́ẹ̀ náà, ọlọ́láfíà ká ní pé n tó fún nǹkan kan díẹ̀ báyìí náà ni kò sí tó burú.
Ó dáa. Ẹ má jẹ́ kí kó lọ pọ̀ ju bó ti yẹ lọ.
Tó yóò náà Fẹ́ fi kárí mi, aha.
Bí wọ́n fẹ́ fi ṣe kárí mi.
So àkọ́ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa fún ọ ní kìntọ́rù tó pọ̀ tó bù háyà.
Kò sí tó burú bẹ́ẹ̀.
Kò sí tó burú bẹ́ẹ̀. Àmọ́ tó bá yẹ pé báyẹ̀ kò wá sí náà, wọ́n wáyé pé nǹkan kékeré báyìí náà ni ọ̀tọ̀, ó sì lálàáfíà bẹ́ẹ̀ náà. Káwọn náà
Tóbìnrin yẹn náà appreciate.
Tó appreciate. Sẹ́pẹ́ lómi lè dóńdó pé a ọ̀rẹ́ ní tán fi sàrà kí ní òní ni wọ́n fẹ́ máa fi mi lórí ìdí, wọ́n fẹ́ wọ́n yẹ pẹ́rẹ́ mú mi.
Wọn fẹ́ kóbìnrin ṣe báwọn.
Kò sí bẹ́ẹ̀. Torí kò sí èyí tó pọ̀ wọn ní kò ní lálùbáríkà. Èyí tó sì kéré wọn náà wọn ní Àlùbáríkà lójú.
Àlùbáríkà lójú.
So kíkà get the concept yẹn
Kóbìnrin má dòńdò pé òun ó gba gbogbo nǹkan tí ń bẹ lọ́wọ́ ọkùnrin.
Yẹnyẹn pé kò sí ní wàá sọ kékeré ọba tí lè fún mi.
Tí ọba ti lè fún mi ní.
Torí ó lè jẹ́ pé báyà ó lè má lè fún ọ lónìí ní èdè tó ń béèrè. Tó pé yọ̀rọ̀ la ní fún ọ ní tó jù bẹ́ẹ̀ lọ.
Lọ́la. Ẹ tọkùnrin tiẹ̀ ń ná lórí obìnrin, ó kọjá bẹ́ẹ̀. Ó kọjá bẹ́ẹ̀.
Èyí wọn bá wọn pé ọ̀nà ni pé kọ́lá wọ́n jẹ́ nǹkan kékeré báyìí náà ni. So náà pé kí mo wá ti wá mẹ́rin yẹn wàlá khatiman min hadid. Wọ́n níbi kọ́lá kó bá jó kakú sáré náà ni. Àwọn onímọ̀ pé ẹ̀rí tí àwọn tó àwọn afáàtò máa ń sọ̀rọ̀, wọ́n bá ṣe istinbatu náà àyà àdìsí kan àbáyà Kùránì kan, wọ́n á sọ pé ẹ̀rí tí mo sọ yìí o, wọ́n á fi ẹ̀rí Tẹ́rì rẹ̀ wà ní.
Ibi tẹ́rì rẹ̀ wà ní.
Tó ní máa dààmú káàkiri pé abúlé tí wọ́n á rí lè.
Àwọn àfáà súnà náà máa ń ṣe báwọn.
So
Wọn ò ní fẹ́ sọ̀rọ̀ láì lẹ́rìí.
Pòfẹ́sọ̀ láì
Bó sì yẹ kí gbogbo wa náà ṣe rí nu.
Ká gbìyànjú pé
Kí gbogbo àwa àfáà kájáfà súnà.
Jazakumullahu khairan. Pé a bá ti sọ̀rọ̀ báyìí, ẹ̀rí rẹ̀ ní.
Láti inú Qur'an, láti inú súnà Ànábì Muhammad sallallahu
So àwọn tó bá fẹ́ tẹ̀lé wa náà, tó bá fẹ́ gbọ́n táwọn yóò náà, ọkàn wọn balẹ̀ pé
Ntafa agbára lé nu.
Ntafa agbára lé nu, kódà yín náà wò.
Kì í ṣe fẹ́ nu.
Àmọ́ pé kọ́ kan wo sùn kọkàn máa sọ kíní kan lọ, kọkàn máa jáde bẹ̀ lọ.
Kọkàn ju náfìlà kan lẹ̀.
Kọkàn ju náfìlà kan lẹ̀, àbí kò sọ kíní kan lẹ̀. So àbí kò ní kíní Oògùn owó kan ni.
Tí ò lẹ́rìí inú súnà Ànábì.
Wọ́n fẹ́ sọ, wọ́n á sá fúnjọ́ mẹ́jọ. Wọ́n máa ṣe báyìí, wọ́n máa bá wọn.
Wọ́n ní káwọn ẹ̀ máa yan náfìlà ní òwò.
Yóò.
Ká máa ka Kùránì níbi àlùwàlá.
Tẹ̀gbọ́n wọn lẹ́sìn. Gbogbo owó yẹn wọ̀nyí, àdáadáa lẹ̀ tó yẹ pé ó lè kó báyà ni, tó lè kó báyà ni. So tí ẹ bá fẹ́ ṣe nẹ́sìn Ọlọ́run bá kó rẹ́rìí fún.
Kó lẹ́rìí.
Ẹ gbà tó sọ pé kódà wọ́n ẹgbẹ́ nǹkan kékeré lèèyàn lè rí, lè bá lágbára kí sí sàdáàkì. Wọ́n ní walau kana shay'an shay'an yasiran. Wọ́n ní ẹ̀rí rẹ̀ ní walau kana khatiman min hadid. Kódà bá pé òkà kó sanrí lọ bá ní.
Kásẹ̀dẹ̀.
Kásẹ̀dẹ̀. So nítorí wọn bá ní kó gbà bẹ́ẹ̀. So bí nǹkan bẹ́ẹ̀ bá ṣe fò láti máa ṣe kí ni, láti máa sọ òkú
Líìsì tí wọ́n kọ fẹ́ lòmíì láti lé ìyàwó rẹ̀ olójó sá lọ́dún ni tí ò yọjú mọ́.
Wàláhì,
So ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọlọ́run ṣàánú Ìlọrin bí aspect yẹn. So Ọlọ́run ṣàánú rẹ̀.
Adúpẹ́, adúpẹ́ lórí rẹ̀. Bóyá náà ló fà tó kí gbogbo ẹ̀yin àfa ẹ̀ sá máa ń dúpẹ́ pé Ìlọrin náà lẹ́ sàfẹ́fẹ́ àbẹ́ẹ̀kọ́.
Àwọn tó bó wà ní.
Ẹ má jẹ́ ká discriminate àbí.
Tó bá rọjú náà ni. Àmọ́ à ń sọ dáadáa, wọ́n à ń sọ dáadáa Ìlọrin lónìí ni. Kò ní àwọn yíyà sí, kò ní àwọn yíyà sí
Tá a bá rí ibi tí ó kù díẹ̀ káàtó náà nílùú àṣọ.
Táyé sọ ni.
Bẹ́ẹ̀ ni, a máa sọ, a máa sọ. Kódà àfa wa kan lónìí, à ń discuss ni, wọ́n á sọ̀rọ̀ débẹ̀. Mo wá jẹ́ ká mọ̀ pé tọ̀, ó dà pé àwọn àgbàlagbà tí wọ́n máa ń dúpẹ́ ká fẹ́ lọrin, kí lọrin fẹ́ lọrin náà, kálukú náà ní nǹkan tí wọ́n rò lórí ẹ̀. Àwọn obìnrin, àwọn òbí obìnrin gbà mí wọ́n fẹ́ kí wọ́n lọ jìnnà. Wọ́n fẹ́ kí wọ́n dún tòsí tí wọ́n ti máa rí bí mójútó wọn.
Nínú ọjọ́ ogbó náà, tí ọjọ́ bá kalẹ̀,
Àti tọkùnrin náà.
Ọmọ yìí yóò lè máa mójútó mi, yóò lè máa sìkẹ́ mi, yóò lè máa daṣọ àpẹẹlẹ, yóò máa daṣọ ìbò mi. Gbogbo kìnìún gbà mí ni.
Tẹ bá ní kó travel wá láti ibi tó wà.
Jazakumullahu khair. Ọkọ lè fẹ́, ọkọ náà ń tọ́jú ọkọ rẹ̀ náà. Kò wá ní rọrùn kó wá fọkọ́ lẹ̀, kó kọ́ àwọn ọmọ lẹ̀. Àwọn tó kó tòsí ni.
Ó jẹ́ pé tọkọ òun gan priority tún ni fún un nínú ẹ̀sìn.
Àmọ́ tó bá wà nílùú ìlú kan náà, yóò rọrùn fún un.
Kódà àwọn tó máa ń fẹ́ ṣe wípé kó mọ̀ tó jìnnà ní àdúgbò tí ò ní tí ò ju tó fẹsẹ̀ rìn lọ.
Irú ètò ẹ̀mẹ̀ ṣe ládùúgbò tí ń láti inú káàkan bọ́ sínú káàkan.
Èmi lọ kankan náà gbogbo wa náà.
Allahu Akbar. Ọlọ́run sì ní kó lálùbáríkà.
Wallahi, Alhamdulillah, wallahi.
Alhamdulillah.
Kódà nígbà mi ní singa àwọn aláwọ̀ ìyá àgbàlagbà mi tó ní ó sì ó ti láwọn tuntun báyìí, ó ti láwọn kan wọ́n sá gbóúnjẹ sínú kínní, wọ́n lọ gbé fún bàbá wọn.
Bàbá wọn, wọ́n lọ gbé fún màmá wọn nítòsí.
Wallahi. Nítòsí. Torí ìyẹn wọn náà máa ń wà nù táwọn máa fi ń torí pé ah n fẹ́ kọ́ ọmọ mi lọ sí jìnnà. Kì í báyà pé kì í ṣe pé discrimination sábà máa ń yóò pé discrimination wà nù rẹ̀.
Bọ̀ kí ló wá dé lẹ́nujọ́ mẹ́ta yìí? Bọ̀ kí ló dé lẹ́nujọ́ mẹ́ta yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn náà fẹ́ lọ́kọ tí wọ́n bá fẹ́ níyàwó, àwọn òbí ń tó jọ ni pé wọ́n fẹ́ máa fọmọ fúnra wọn mọ́.
Naam.
Ṣé kìí ṣe pé nǹkan kan ń ṣẹlẹ̀ báyìí tó jẹ́ pé àwọn tá a ti mọ́ra wa dáadáa, bí bẹ́ẹ̀ sì wà nísìn, kò yẹ kí n má lè fún yín lọ́mọ mi, kò yẹ kí ẹ má lè fún èmi náà lọ́mọ yín.
Ọmọ naam. Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Àbá Abdulsalam nísìn, wọ́n bímọ obìnrin, èmi náà bímọ obìnrin.
Bẹ́ẹ̀ni. Naam.
Ṣé kò yẹ ká má lè fọmọ fúnra wa? Ká súnà Nabi sallallahu alaihi wasallam, ànábì ṣe pẹ̀lú àwọn sàábé rẹ̀, àwọn sàábé náà wọ́n ṣe pẹ̀lú ànábì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́rù ń bà wá lónìí tó yẹ pé
Ọlọ́run kó ṣàánú. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí mo pé ń jẹ́ bí factors eléyìí náà ni òṣì. Òṣì pé ah òbí sọmọ mi ó sì rí ìtọ́jú tó báyìí. Tó tí ò bá sì sí yín bẹ́ẹ̀, trust ara mọ́, jazakumullahu khairan, yóò nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àbí pé a trust ara wa ni, èèyàn ọmọ wa tẹ́lómi lè wù.
Wípé ọkàn ò balẹ̀ sọ́kàn síra ẹni, ọkàn yẹn ò balẹ̀ sí ẹni tó. But àwọn ẹjọ́ wọn ni àwọn yẹn wọ́n ní sí wọ́n ti rí oríṣiríṣi lẹ́pa ara wọn pé lágbájá yìí kódà bí n bá kú eléyìí ó sọ ọmọ mi dáadáa.
Wọ́n trust ara wọn.
Bí n bá kú bí n bá sí mọ́ eléyìí ó sẹ́yìn yóò sojú yóò sẹ́yìn. Àmọ́ àwọn tó kù lónìí òní ni pé ń sojú, ń ṣe ìyá rẹ̀, ń ṣe ìyá rẹ̀, irọ́ nípa. Bí a bá ti kú tán ní tàbí bá kú tán ní ń ṣe ìyá rẹ̀, ń ṣe bàbá rẹ̀.
Kọ́dọ̀ ọkùnrin mi,
Ìgbà tí ń sunkún, tọ́jọ́ ń sunkún náà ni wọ́n máa fi sọ ń ṣe ìyá rẹ̀, ń ṣe bàbá rẹ̀.
kọ́dọ̀ ọkùnrin mi yọ ní ó lè na ìyàwó rẹ̀ ń sojú bàbá rẹ̀ báyìí.
Kódà ẹlòmíì ọ̀rọ̀ tí ó sọ sí bàbá ìyàwó rẹ̀ báyìí, ẹ fẹ́ lè wọlé pé yéé.
Nǹkan dé.
So wọ́n bẹ́ẹ̀ àwọn kìnìún wọlé ẹlòmíì náà ń wò mọ́ra pé
So àwọn ẹlòmíràn wọ́n máa fẹ́ mọ̀ consider pé wá stranger gan, ó fẹ́ better.
wọ́n fẹ́ sàǹfààní.
Lọ sọ wá bẹ́ẹ̀.
So mo kọ́ sí wálé yẹn rè ohun tó ṣe fọmọ fún mi tàbí Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àti kanú àwọn àdéhùn táwọn yòókàn wò pé Áfíríkà fọmọ ẹ ká ó wù mí kí n fọmọ mi fún ọ àbí ẹ̀kọ́ ni náà kà síwájú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn wà níbi pé káwọn fọmọ fún ọ jẹ́ mo fẹ́ kí n jáná rẹ àbí àrí ìkan náà sàbíyàtì tó ní ọyá mo fẹ́ kọ́ fẹ́ òkútù mi ànábì ní mo fẹ́ kọ́ fẹ́ sísítà mi ànábì ní ọ̀ sísítà ń jẹ́ bẹ́ẹ̀ ní sẹ́yìn Ìsìlámù àlè ọ̀rọ̀rùn kí wọ́n fẹ́ ìyá wa kí ni ìyá wa Habiba, Ummu Habiba, Ummu Habiba pé àwọn jẹ́ pé tó fún ọ ní ọmọ mi ọmọ àbúrò mi kan ànábì ní àrà o èyí fẹ́ ọmọ ìyá méjì nínú ṣẹ̀ríà Ìsìlámù.
Umm Habiba. Èèyàn ń fẹ́ wọn papọ̀.
So pé téèyàn bá jẹ́ ní tó bá dáa, wallahi téèyàn bá dáa tẹ́sí dáa tán rẹ́sìn lára tán wà lára tán rí ìfarabalẹ̀ lára yẹn, àwọn èèyàn ó fẹ́ kó máa lọ sọ́dọ̀ yẹn.
Àwọn èèyàn ó sojú kòkòrò rẹ̀.
Ṣùgbọ́n ìwà nínú yẹn ní òsí náà ní kálukú fi ń dá òtún ara wọn ní ò jẹ́ kí kálukú sọ pé kọ́mọ mi máa lọ́dọ̀ lágbájá.
À ń separate ẹ̀sìn àti ìwà.
Wọ́n ti wà.
Bákan náà sì ni gbogbo ẹ̀.
Ọlọ́run kó mú wa dó. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ mi náà ni pé ànábì Muhammad sallallahu alaihi wasallam pé ó lè so yìgì.
Sallallahu alaihi wasallam.
Àwọn onímọ̀ ní pé ó lè ṣe kíni, ó lè ṣe bàbá, ó lè ṣe ìyá. So tí ò ní bèèrè pé lóòótọ́ ni máa béèrè lọ́wọ́ obìnrin pé bóò ní ta ni pé wàlíyù rẹ, ta ni bàbá rẹ, bí pé ta ni wàlíyù rẹ, ta ni bàbá rẹ, ta ni.
Ta ni bàbá rẹ?
So nígbà tó obìnrin yẹn dé, ẹgbẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ náà lànà bí ń ṣe kíni, ẹ ṣe ń sọ àwọn àbọ̀lẹ̀ kan náà.
Ànábì sì ń so wọn papọ̀.
So
Ànábì ní right wọn.
ó ní ráìtì bẹ́ẹ̀. Nínú àwọn khususiyya ní Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ló ní àwọn kìnìún tó pa Ànábì ló nìkan lọ́run sì yọ̀ǹda rẹ̀ fún bẹ́ẹ̀.
Khususiyya.
So Ànábì lè ṣe, ó lè ṣe bàbá ìyàwó. So
Ó lè ṣe wàlíì fún gbogbo mùsùlùmí lóbìnrin.
ó lè ṣe wàlíyù fún yàn, fún anybody, gbogbo mùsùlùmí. Kódà débi pé àwọn onímọ̀ pé Ànábì gẹ́gẹ́ pé Ànábì tó wá béèrè mẹ́ pé hal hiya fi ismati rajulin aw adami. Ànábì béèrè pé ǹjẹ́ ó wà lábẹ́ ọkùnrin kan àbọ̀ sí lábẹ́ ọkùnrin kan. Tó gbé ẹni tó gbéra rẹ̀ wá bá Ànábì sallallahu alaihi wasallam pé mo fẹ́ fẹ́ mi.
Ó gbọ́dọ̀ ti jẹ́ pé kò sí lábẹ́ ọkùnrin kankan.
Mo fẹ́ sọ̀rọ̀ lábẹ́. Ànábì ò béèrè. So wọn pé ń gbé Ànábì sallallahu alaihi wasallam ó ní ráìtì kó má béèrè. Then Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run máa ń fa àwọn kankan mọ́ tí ò kí ń fi mẹ́lòmíì. Tó bó ti wá àwọn Ànábì Ọlọ́run ti fi kó sí kọ́ pé ó sì kọ́ pé ó ní wáhàyè àbí kọ́ pé eléyìí ò sí lábẹ́ ẹnì kankan mọ́.
Wáhíyù.
So eléyìí ní hurriya ká ó freedom ká fi fún
Èyí tànábì ò bá, tànábì bá mọ̀ pé kò pé bóyá wà ní abẹ́ ọkùnrin kan, yóò ti béèrè question.
lẹ́sẹ̀kẹsẹ̀. Yóò sọ pé tó bá tí ò bá dà á rí bẹ́ẹ̀ tó kó bá ti da lẹ́sẹ̀kẹsẹ̀ ní wáyé ó ti máa sọ̀kalẹ̀ tó máa sọ fún Ànábì pé eléyìí lágbájá yóò gbọ́dọ̀ sí.
Sọ Ọlọ́run tó máa ń ṣe wọn fún wa. Dókítà àwọn gan, àwọn sọ̀hábíyá ti gan, àwọn sọ̀hábà gan lákọ̀ọ́kùnrin, àwọn obìnrin, àwọn ìyàwó wọn náà, wọ́n èyí lè ṣe nǹkan tó wà pé yóò implicate àwọn. Wọ́n èyí ṣe nǹkan tí ó tako ṣẹ̀ríà tó pé wọ́n ti ní àgbọ́yé àwọn nǹkan yẹn, ẹ̀sìn.
Tí ó tako súnà. Ẹ̀sìn.
Àgbọ́yé ẹ̀sìn ti yé wọn. So eléyìí náà wà nínú àwọn tó pé àwọn nígbà Ànábì sallallahu alaihi wasallam ó lè ṣe wàlíyì fún anybody tí ó sì ní máa béèrè pé ẹ báyìí ọkọ rẹ ń kọ́ o, àbí ta ni bàbá rẹ, ẹ kìlọ̀ pé ẹnìkan wá, òun gangan náà ó ní right àti ṣe.
Ó yàtọ̀ sí kéèsì tí aṣíwájú tó jẹ́ pé òun náà lè ṣe wàlíì o, àmọ́ ńgbà tó bá jẹ́ pé ẹni tí ò ní ẹni tí ò ní wàlíì.
Eléyìí. Kò bá wá sí wàlíì kankan mọ́. Jazakumullahu khairan. Nípa àgbẹ̀ kò sẹ́nìkan tó lè pè nínú mọ̀lẹ́bí òun máa ń yán rárá.
So aṣíwájú kankan náà ò gbọ́dọ̀ dìde kó wá sọ pé òun fẹ́ ṣe wàlíì tí wàlíì sì ń bẹ.
Òun fẹ́ sí wàlíì tí wàá sí mẹ́. Ṣé ẹ wá rí tuntun Ànábì sallallahu alaihi wasallam tó kílẹ̀ ni pé Ànábì sallallahu alaihi wasallam bóun ṣe wà wọn.
Sallallahu alaihi wasallam.
Inú àwọn ọmọ tó ń jẹ́ mọ̀lẹ́bí ẹni wọ́n tún dùn gan pé ó sì òun.
Ànábì ló ṣe wàlíì fáwọn.
Inú ẹni wọ́n náà dùn pé Ànábì ló ṣe wàlíì wa. Tó pé kíni Ànábì sọ ọkọjá bẹ́ẹ̀. Sallallahu alaihi wasallam, sharaf ńlá ní fún Ànábì sallallahu alaihi wasallam.
Sharafu ńláńlá.
So wọlé òun ṣe eléyìí pé fún Ànábì sallallahu alaihi wasallam. Bákan náà ni nínú àwọn àǹfààní ta tún rí ń bẹ́ẹ̀, wọ́n ní ó tún tọ́ ká dákọ̀ ká mention sadaki, dhikru sadaqi fil aqdi.
Àǹfààní.
Ọ̀tọ̀ yanbaghi dhikru sadaqi fil aqdi. So wọ́n ní li'annahu aqta'u lin-niza', tó pé kí ni irú yẹn máa ń ká à ń jiyàn.
Kò sí ní tó burú ń bẹ̀ pé ká declare rẹ̀.
Ó fún mi kò fún mi kankan, yóò kà kó fún mi kankan, yóò fún mi.
Ó lè ká kú. But àwọn ẹlòmíràn á skip àárín wọn, wọ́n ní ẹja dé mọ́.
Tó ọ̀tọ̀ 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹlòmíràn sábà yóò padà máa jáde lẹ́ta.
Àròyé mọ́ á jáde létà.
Tó ó dáa, kò sí tó burú mi ká lọ ká dákọ̀ pé iye báyìí ni mo fi ṣe sàdáàkì rẹ̀.
Iye báyìí ní sàdákì o.
Ẹlòmíràn pé wá ní karama ní ìsìlẹ̀ mi tó gbogbo nǹkan mi tó ní nǹkan tó yẹ pé èyàn lè ṣe ṣẹ̀ríà, ẹlòmíràn wàá sọ di bí ìgbà pé bí ìgbà kan lọ dálẹ̀ yóò wá mú kẹ́kẹ́kẹ́kẹ́ yóò dákọ̀ kí ló sì ní kí kárí mi.
Pé òun tiẹ̀ tún lè máa sọ pé mẹ́ ń bọ́ wọ́n kàn fẹ́ fi bà wá nú jẹ́ ni, wọ́n fẹ́ fi ṣe kárí mi ni.
Kárí mi sí
Èèyàn fún ìyàwó rẹ̀ ní 10 million.
so èwo ló wá kàn
Kò kàn wọ́n bẹ́ẹ̀.
so òun ló fún ìyàwó rẹ̀ tó Alhamdulillah, ó gbà kí ìyàwó yẹn àyà àgbà ni nítorí fẹ́ bú ìyàwó rẹ̀ náà ni. Ní àwọn ọ̀rẹ́ lọ́tọ́ lọ́ máa ń ṣe fẹ́ lómi nínú àwọn obìnrin nu.
Mo ṣe marriage certificate kan, ẹnìkan fún ìyàwó rẹ̀ ní 10 million.
Barakallahu fi mashallah.
Àwọn èèyàn lówó fà, Ọlọ́run mọ́sá bùn àwa náà kó wá já rí fi ṣe dáadáa.
Àmín ya àmín àmín ya Allah. So pé ó dáa ká mention sadaqi pé sí tó burú bẹ́ẹ̀.
Sàdákì.
Tọba tàbá sì mention náà kò sí problem. Àmọ́ ní hadithi yìí ààrẹ ń bẹ̀ yìí pàdé Muhammad sallallahu alaihi wasallam ó ní bẹ́ẹ̀ pé kí ni
Láti fi ká ìrújú kúrò.
àwọn tó wà ń bẹ̀ pé kódà òkà báyìí ló ṣe kí ni o.
Ló fún un.
Àbí ọ̀dà kùránì àyà kùránì báyìí lọ ká ló fi kọ́ àbí ọ̀kọ́ ni owó báyìí ló fún un. So kí ni yóò fi lè ṣẹlẹ̀, kò ní sí jí, kò ní sí àríyànjiyàn.
Àríyànjiyàn.
So èyí tá a tún fẹ́ tá a níbẹ̀ lọ́wọ́ bàrẹ̀ náà tó pé a sì máa ṣẹlẹ̀, òun náà ni wọ́n pè níbi bí ìjìnlẹ̀ kejì eléyìí tá n ka ìlọ ìpínlẹ̀ òun.
Èwo ni?
Tọ́lák àtọ́lák àbí al-khulu' tó bá ṣẹlẹ̀ nínú ṣẹ̀ríà Islam, sẹ́mi pé tó yẹ pé khulu' ló bá ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ níbi Thabit ibn Qais, tó pa àwọn onímọ̀ ní pé inú àkọ́kọ́ ẹni tí ọkọ sọ pé tíyàwó sọ pé ọ̀gbọ́ fi ọmọ ní o ṣe bó ṣe rí òwò mi ọ ọ́gìlì púpọ̀ ẹ̀fẹ́ fi ọmọ ẹkùn ànábì ọlọ́ba nàbí mo ṣe rí ọkọ mi ilé àárín àwọn èèyàn òkúrú púpọ̀ ó tún wá ọ́gìlì ẹ̀fẹ́ mọ́.
Tọ́lák bẹ́ẹ̀ ni. Tí witness náà wà fún nípa.
So ẹ rí i pé sọ̀dá
Ṣé kìí ṣe àdìsí Bàrírọ̀ àbí?
àdìsí ẹ̀yẹ sí Thabit ibn Qais àti ìyàwó ilé. So ẹ wá rí i pé ohun tó ṣẹlẹ̀ mo fẹ́ mú bẹ́ẹ̀ ni pé nínú ohun tó fún ọgbọ̀n oko ló fi ṣe bí sàdáàkì fún ọgbọ̀n oko tó tóbi láńlá ló fi ṣe sàdáàkì fún.
Tó tóbi.
Ẹ pé ìwọ náà máa wọ bíi 10 million, yóò wọ tó 10 million lásìkò ní àbá dákọ lásìkò yàrá oko tó tó kú dáadáa tó lọ bìbà tílẹ̀ ti tẹ́ dáadáa, tó bá fẹ́ kọ́ tó bá Mẹ́ka fẹ́ sí mẹ́ tó bá kọ́ èrè rẹ̀ èèyàn fẹ́ rí tó 10 million.
Bẹ́ẹ̀ ni. Tó tóbi.
Àbí tó bó ṣe wá rí òní gbàtó pé ẹ rí pé ẹnu ọlọ́run ayé pé àkọọ́lẹ̀ ń bẹ, àwọn èèyàn mọ̀ yìí pé lóòótọ́ sọ̀dáàkì tó fún ọgbọ̀n oko ló fi sàdáàkì rẹ̀ ló jẹ́ pé nígbà tí kólé ọ̀hún ṣẹlẹ̀ sọ́wọ́ ànábì sọ́wọ́ àdọ́gbọ̀ ọkọ̀ rẹ̀ padà fún un, sọ́ọ̀dà ọgbọ̀ oko tó fún ọ sọ́ọ̀dà padà kódà tó bá tún fẹ́ ziyada wọn fún
Ó dá padà. Pé òun ò kàn fẹ́ mọ́ náà ni.
un. So gbígbà mí ni tíjà bá ṣẹlẹ̀ báwọn náà tó ṣe ṣe kọ́kọ́ mú pé òun ní ìdí kó fún òun ní sọ̀dà pọ̀ tó pé obìnrin lòun ò ṣe mọ́, kọ́kọ́ ó pé kó dá sàdáàkì padà fún òun. So eléyìí yóò jẹ́ ó lè rọrùn nígbà táwọn ẹlẹ́rìí bá ń bẹ bẹ́ẹ̀ mọ̀ ó sì ṣe kó obìnrin máa wò pé ò lè bá gbẹ mọ́ o. Àmọ́ táwọn ẹlẹ́rìí bá ń bẹ pé ah no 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 ẹ báyìí ló fún ọ náà, mo bá lè bọ̀rọ̀ àwa mú lọ́dà mi báyìí wà kọjọ máa mi kànjọ reach agreement lára wọn o kọjọ conclude. Àmọ́ Ní ṣẹ̀ríà ni pé yóò dá ní tó bá fi ṣe sàdáàkì yẹn, yóò dá padà fún un.
Yóò dá padà.
Àmọ́ tí a bá rí ẹlẹ́rìí kankan bó la ṣe fẹ́ mọ́ eléyìí, tí ó bá sẹ́ni kankan tó mú witness tó mọ́ rí tá mention rẹ̀ pé ó ti pé ayé báyìí ló fún lóòótọ́, ṣe pé jíjẹ́ òtún ṣẹlẹ̀ náà.
Pé ó ti dá padà fún un.
Náà pé wọ́n ní aqta'u li'annahu aqta'u lin-niza'. So ó ti tí wọ́n ń pè ní bí àríyànjiyàn ìgbéyàn.
So tó mean pé nígbà tí wọ́n fẹ́ so igi in the first place, tí wọ́n bá ti mọ nǹkan tí obìnrin yẹn gbà, kò ní le láti mọ nǹkan tí ó dá padà nígbà tí kóló bá dé.
Naam. Tó dá padà, jazakumullahu khairan. Àwọn tó ní wa anfa'u lil-mar'a. Sọ̀nàní ni mú ká yìí. Wa anfa'u lil-mar'a. Ó tún wá sí kí yóò tún wá ṣàǹfààní fún obìnrin gan-an.
Obìnrin.
So wọ́n ní falaw sí kí wọ́n fi kíní ẹ̀kọ́ kan ó fi parí ẹ̀. Wọ́n ní falaw uqida bighayri dhikri sadaq sahha al-aqd, sahha al-aqd. Aqd yẹn náà tún dáná. Tó yẹ kó bá yẹ pé wọn bá
Kò bá contract jẹ́.
tó dáadáa wọn sọ wọn bá mention rẹ̀ náà.
Tí wọ́n bá mention sàdáàkí náà, kò bá contract jẹ́ o.
Àgbà ń kànú tí a bá yẹn báyìí, à ń kànú tí a tó nípa àfáà ìṣe wa ń takò, à ń ka táwọn àfáà kọ àwọn àfáà là ń kà báyìí ní báyìí ń ṣàlàyé. So wípé eléyìí, so ẹbẹ̀rẹ̀ mi pé àwa ọ̀dà ká sọ, ọ̀dà pọ̀ torí tí ọba sọ náà ọba
Àmọ́ dáa ká sọ. Àmọ́ tá a bá sọ, kò bá contract jẹ́. Tíyàwó sì sọ pé òun ò fẹ́ ní tó fóun.
so èyí ń bá wọn. Bákan náà wá ní wọ́n tún wá ní pé sí kí wọ́n tún wọ́n ní wajaba laha mahrul mithli bid-dukhul. Àmọ́ tí wọ́n bá fẹ́ irú obìnrin báwọn ní tí wọ́n bá fẹ́ súnmọ́, irú dédé owó tí àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ máa ń gbà. Ìyẹn pé nígbà bá ní gbogbo nǹkan náà pé ẹnìkan eléyìí mú nǹkan wá, eléyìí fún ìyàwó ní 10 million, eléyìí fún ìyàwó 5 million, eléyìí fún ìyàwó ní 10,000, eléyìí fún 20,000, eléyìí fún ní 50,000, eléyìí fún ní 100,000. Kéèyàn yá ojú àtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra.
Àwọn ọ̀dà nọ́mbà yìí pé àtàwọn pé àládà pé bá ṣe wà láwùjọ àwùjọ wa, ọ̀dà àtẹ̀wá gbà rárá rárá lásìkò yìí, báyà bí nǹkan ṣe rí, báyà 50, báyà 20, àbí 30, àwọn tó àmàrùn mẹ́tìlẹ̀ nù. Dèdè tí àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ máa ń gbà wọn láì táìmù yẹn, àwa fún wọn náà.
Ní táìmù yẹn.
Pé èlò yẹn máa ń gbà, lọ́wọ́ fún wọn fún ẹlòmíì 50,000, ẹlòmíì 20,000, ẹlòmíì 30,000, àbí 50, 10.
Kọ́lọ́n kó fàlùbáríkà sí.
Àwọn yóò náà wá wọ́n lè bá ó sì hàn sẹ́yìn náà. So wọ́n ní wa annahu yustahabbu ta'jilul mahr.
Now.
Bákan náà tó wá nínú ó tún wá tọ́ náà gbà mí náà ìpè ká sọ pé máàrù tá a fẹ́ fún yàn, sọ̀dá àti tá a fẹ́ fún yàn, ká wá postpone rẹ̀. Pé ń padà ẹ lè postpone rẹ̀ pé ń padà máa.
Pé a lè postpone ẹ̀. Ok tọ́. Ẹ jẹ́ ká dúró ń bẹ̀ wọ́n lónìí. Ṣé rí ọ̀rọ̀ kan tí mo kàn fẹ́ ká mọ̀ sí, òun ni pé nínú àwọn cases oríṣiríṣi tí wọ́n ń wá síwájú wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ọ́fíìsì wa ní Mọ̀wádà Home of Islamic Family Counseling.
Naam. Naam.
Ó ní situation tó yẹ pé ọkọ àti ìyàwó wọ́n ti fẹ́ra wọn tán, ọkọ ti fún un ní sàdáàkì. Àmọ́ nígbà tí wọ́n délé tán, ìyàwó mi báwo ni, àwọn ìnáwó kan wà tí ìyàwó ṣe. Ní ti ń rẹ́rìn-ín, dákun mo fẹ́ kó yá mi ní. Tó ẹlòmíràn wá yá tán, ṣé àwọn pé ká yá nǹkan nísìn kò sí ní tó burú bẹ́ẹ̀.
Subhanallah. Bẹ́ẹ̀ ni ọkùn kẹ́yìn dá padà náà ni.
Àmọ́ ẹlòmíràn ya kò ní dá padà mọ́.
Padà mọ́, subhanallah.
Ń sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So kí ni ẹ rí sí irú eléyìí nísìn?
Kẹ́ni wọn lọ bẹ Ọlọ́run ọba bẹ́ẹ̀ bá yá nínú ṣẹ̀ríà tó Ọlọ́run ọba nípa pé tẹ́ bá yá nǹkan, Ànábì ní tó bá yá, tó bá mẹ́rin pé ó san padà, Ọlọ́run ràn lọ́wọ́ láti san. Tó bá tó wá lè ní san mọ́, òun ò sì ní jẹ́ ọkọ rọrùn láti san fún ọ. Tó gbé wọn náà ti pẹ́ mẹ́rin pé ò ní san.
Ò ní san.
Wọ́n pé ká kẹ́ni dáhùn tó Ọlọ́run ọba kó mẹ́rin pé wọ́n sọ ẹ̀tọ́ obìnrin ní.
Àti pé ṣé ẹ bá bóyá kẹ́ ẹ sọ fún wọn pé kán má yá, bóyá kéèyàn má yá ọ better, kéèyàn wá síbòmíì.
Ọlọ́run ọba ẹ̀tọ́ obìnrin ní. Ọ̀dà kọ́ wá síbòmí kẹ́yìn wọn kó bẹ́ẹ̀ ká má yà má lọ kọ́ wá síbòmí.
Ẹ má jẹ́ á yá máhàrù. Nígbà tá a ti fún un kó lọ fi kó dá padà, kó dá padà, kó dá padà, kó dá padà.
Àmọ́ àtọ́ tí wàá yá wa ńkọ́, ó ti yá, kó dákun, kó dákun, kó dákun, kó dá padà tó Ọlọ́run.
Ọlọ́run bá san yín lẹ́san. A bọ̀ sí second segment nísìnyí, ibi tí a ti máa pàdé Ustaz Abdulsalam Aladodo tí wọ́n bá wa sọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy. Rárá pé topic míì òun náà ni a fẹ́ mú ní òní, k'Ọlọ́run kó bá ṣe ní ìrọ̀rùn fún wa. Bismillah.
Bismillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tá à ń gbìyànjú lójú ọ̀nà Ànábì sallallahu alayhi wa sallam títí dọjọ́ gbìndé alkiyama.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Akí àwọn afáà tó ń bá wa sọ̀rọ̀ látàrọ àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn.
Amin.
So ní ọ̀sẹ̀ tó kọjá lọ ní aláǹfààní láti gba àwọn dókítà wa, Dr. Fuadudin Kékeré Ẹkùn lálejò tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa láti Èkó, tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa fertility àtàwọn nǹkan tó máa ń cause infertility nínú àwọn obìnrin, kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san.
Láti Èkó. Nípa fertility. Àmín.
Síwájú kí wọ́n tó wá, à ń sọ̀rọ̀ lọ́wọ́ nípa boosting the libido. So òun náà ni a parí.
Kí náà ń pè ní libido?
Òun náà ni èmi ò gbọ́ Yorùbá, ọ̀rọ̀ Fúlàní lèmi.
Èbó yìí ń pọ̀ fà.
So òun náà la parí discussion.
Pé kára máa jí pépé fún ìbálòpọ̀ àbí?
Okay, tọ́. Wọ́n ti tú fún wa.
Èmi náà gbọ́ Yorùbá o. Tọ́.
So òun náà la discussion rẹ̀ náà la round up lálẹ́ yìí bi'idhnillahi ta'ala. So lára tí a ti sọ lọ sẹ́yìn òun ni wípé ọkọ àti ìyàwó gbọdọ̀ mọ̀ wípé ọ̀rọ̀ ìjí pépé ara láàárín ọkọ àti ìyàwó fún ìbálòpọ̀, nǹkan tó jọ wípé kì í ṣe èèyàn kan ní ó máa dá ṣe ni.
Fún ìbálòpọ̀.
Kì í ṣe wípé tóbìnrin bá ti wá wò pé ara àwọn ò kú jí pépé lásìkò yìí, kò sí èyí tó kan tó bá wọ ọkọ òun ni kó ṣe. Ọkọ náà sì gbọdọ̀ máa wò pé ẹni torí pé ara òun náà ò jí pépé, ìyàwó sì ń béèrè, ìyàwó ń bẹ̀ òun wá pé ìwọ ló mọ̀ bá ti sọ ara rẹ sí.
Àbí ara ń tètè ń wálẹ̀.
So èèyàn ó jọ máa ran ara èèyàn lọ́wọ́. Èèyàn ó jọ máa ran èèyàn lọ́wọ́ ni.
Kéèyàn jọ jókòó, kéèyàn jọ discuss ẹ̀.
Kí èèyàn jọjọ, kí èèyàn discuss ẹ pé kí ni tó ń fà ọkọ tára rẹ̀ tètè ń wálẹ̀, kí ni tó fà? Ṣé iṣẹ́ ń pọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni? Ṣé stress ń pọ̀ fún látẹnu iṣẹ́ ni? Kó wá wá bí ó ṣe work round pé bóyá yóò tètè máa kúrò lẹ́nu iṣẹ́ àbá àwọn nǹkan kan ní ó máa ṣe láti máa fi reduce stress tí wọ́n bá padà find out pé stress ni. Ká sì jọ pé ìyàwó ń ti tiẹ̀ tára rẹ̀ ó jí pépé fún ìbálòpọ̀. Ká ní pé bóyá ó ti ní àwọn series of àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ sí i, bóyá nígbà tó wà ní kékeré àbí wọ́n ti molest ẹ̀ nígbà tó wà ní school àbí nǹkan kan, kí wọ́n ọkọ náà kó gbìyànjú, tẹ́rù máa ń bà, kó gbìyànjú láti pè é jókòó láti bá a sọ̀rọ̀, àbí kí wọ́n lọ rí counselor àbí kí wọ́n lọ rí therapist tí wọ́n bá a sọ̀rọ̀, tí wọ́n fi ọ̀rọ̀ tí wọ́n fi fa gbogbo ìbẹ̀rù bojo tí ń bẹ nínú làákàyè rẹ̀ nì, tí wọ́n fi fa kúrò níbẹ̀.
Tẹ́rù máa ń bà. Àti ẹ̀ láwọn obìnrin táwọn náà ń ṣiṣẹ́ òun nísìn, tó ń ṣiṣẹ́ yẹn lára àwọn obìnrin náà tí wọ́n ń help wọn láti boost libido wọn.
Libido wọn. So bákan náà nínú àwọn nǹkan tí ó máa ń fà tó jọ pé ara ọkùnrin àbí ara obìnrin kò ní fi jí pépé sí ìbálòpọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ tàbí ìyàwó rẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìwòkuwò ó ti di bárakú fún. Ìmáa wo ìwòkuwò ó ti di bárakú fún. Bóyá níbi à ń wo ohun tí wọ́n ń pè ní blue film, pornography. So ẹlòmíì n tí máa ń wò nìyẹn, tí ò bá wò ara rẹ̀ ò ní dìde.
Ó ti wá program ara rẹ̀
Ó ti wá program mind ara rẹ̀ débi wípé bó ṣe gbọdọ̀ rí nìyẹn.
tí ó gbọ́dọ̀ lọ wò kára rẹ̀ tó dìde.
So ó gbọdọ̀ lọ wò ó kára rẹ̀ tó dìde. Tí ò bá ti wò ó, ara rẹ̀ ò ní dìde. Ń bẹ nínú ọkùnrin bẹ́ẹ̀, ń bẹ nínú obìnrin bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé tó bá fẹ́ irú ọkùnrin àbí obìnrin bẹ́ẹ̀ ní ọkọ tàbí ìyàwó, ṣé mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ tí ó ti dáràn bá wọn.
Problem.
Problem ni. Ìwọ máa rò pé ìwọ ni nǹkan ń ṣe. Ìgbà mìíràn jẹ́ pé ìyàwó máa rò pé ah, ó dà pé mo ní problem. Kò ní mọ̀ pé ọkọ òun ló ní problem. Ọkọ náà ìgbà mìíràn máa wò pé à, ìyàwó òun ló ní problem. Kò ní mọ̀ pé òun gangan fún àwọn ni problem wà lára tòun.
So the best thing ni pé kí ọkọ àti ìyàwó ká avoid ẹ̀.
Kí n avoid it generally. Kódà ẹni tí ì sọkọ àti ìyàwó gan, ẹni tí ò tí lọ́kọ ńlé, ẹ̀hẹn.
Torí haram ni. Nígbà tá bá ti ní kọ́kọ àti ìyàwó avoid ẹ̀.
So ẹni tí ò tí lọ́kọ ńlé gan, tí ò tí ní ìyàwó ńlé gan, kí irú ẹni bẹ́ẹ̀ náà avoid ẹ̀.
So ibẹ̀ ńkọ́ láti gbọ́dọ̀ máa lọ gba ẹ̀kọ́ nípa kínní yìí torí ẹ̀ náà láti ẹ̀ fi kọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni. So láfi ní kọ́lọ́run kó bá san barrister lẹ́san. So in tó tún rọ̀ mọ́rọ̀ ìwòkuwò náà ni ìmọ̀ sọ wípé èèyàn fẹ́ tẹ́ra èèyàn lọ́rùn nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ dé pẹ̀lú pé bóyá èèyàn ń masturbate lẹ́ni tó jọ́kùnrin, bóyá ń foyẹ ọwọ́ gbá nǹkan ọmọkùnrin rẹ̀ mú tí àtọ̀ ó fi jáde lára rẹ̀ ni. Àbóbìnrin náà lòun náà ń kí ọwọ́ bọ ojú abẹ́ rẹ̀, àbí ń kí àwọn nǹkan míì náà, àwọn nǹkan rándanràndan táwọn èèyàn ń tà nísìnyí tí wọ́n mọ̀ ní káwọn obìnrin tí wọn ò tí ì lọ́kọ ńlé àbí èyí tó ti lọ́kọ ńlé náà ni tí wọ́n mọ̀ ní ká máa fi ṣe kíni, ká máa fi gbádùn ara wọn. So irú àwọn nǹkan yìí ni ẹni tó bá ti mọ́ lára tó ti wà addicted sí náà, irú ẹni bẹ́ẹ̀ náà kódà kọ́kọ́ rẹ̀ fọwọ́ kàn nígbà ìgbà ara rẹ̀ ò ní jí pépé fún ìbálòpọ̀.
Àbí gbogbo nǹkan tí wọ́n bá fún gan, ó lè má tó.
Gbogbo nǹkan tó bá fún un kò ní tẹ́ lọ́rùn àfi tó bá tó lo nǹkan tí wọ́n mú, tán mú dání ni.
Máa lò.
So kọ́lọ́run kó kó wa yọ ńbẹ̀.
Kó sọ wá ńbẹ̀.
Bákan náà wá ní wípé ẹlòmíì náà tòun ti bí wá ṣe wá ń wò òkú wò yẹn náà, ó wá tún súnmọ́ kó jẹ́ pé ara rẹ̀ ó jí pépé fún ìbálòpọ̀. Àmọ́ kò ní gbádùn ìbálòpọ̀ yẹn tó bó ṣe gbádùn ẹ̀ torí ọ̀tọ̀ ni nǹkan tí ó máa retí. Ẹni tó ti, nǹkan tí ń wò òun ni ó máa wò pé so bóyá níbi ìwòkuwò tó ń wò, àwọn tó wò òkú wò tí wọ́n ṣe òkú wò tó wò, bóyá wákàtí kan ni wọ́n lò.
Nǹkan tí ń wò òun, performance ẹni òun ló mọ̀ expect.
Òun náà wá máa rò pé à, wákàtí kan lọkùnrin yìí gbọdọ̀ lè lò lórí mi.
Àgbákò.
Tí ò bá tí ì lo wákàtí kan, Ìyìn tí ẹ̀ ní gbádùn kankan tí ń ṣe.
Tí ó sì rí bẹ́ẹ̀. Àwọn tí ń wò wọ́n ṣe normal people.
Àwọn táwọn sì ń wò wọ́n ti lo oríṣiríṣi abẹ́rẹ́, wọ́n ti ki oríṣiríṣi oògùn bọ̀ wọ́n lára. Tó jọ pé bẹ́ẹ̀ wá fọ́ lómi létí nu wọn gan, ó lè má mọ̀ pé fọ́ wọn létí.
Wọ́n máa ṣe bí wèrè. Ìwọ wá ń compare ọkọ rẹ pẹ̀lú wèrè.
Ó lè má mọ̀ torí ó lè bẹ́ẹ̀ ni, so ó lè má mọ̀ pé fọ́ wọn létí. Bẹ́ẹ̀ sì ni n tí research tó fi yé wa ni wípé normally tọkọ àti ìyàwó bá súnmọ́ra wọn pé àwọn fẹ́ ṣe ìbálòpọ̀, ìtí ìbálòpọ̀ wa ó wá lọ púpọ̀ jù, tọkùnrin bá fi lè ṣe ìbálòpọ̀ láàárín ìṣẹ́jú 7 sí ìṣẹ́jú 10, ó ti gbìyànjú.
Compare ìyàwó rẹ pẹ̀lú wèrè. Ó ti gbìyànjú.
Ó ti gbìyànjú. Tó bá fi lè rí ṣe láàárín ìṣẹ́jú 7 sí ìṣẹ́jú 10, ó ti gbìyànjú.
Ó ti tó báwọn. Fún round ẹyọ kan.
Fún round alákọ̀ọ́kọ́. So lẹ́yìn ìgbà tó bá wá, lẹ́yìn ìgbà tó parí round alákọ̀ọ́kọ́, tó bá sinmi tán, tọ̀ tọ́lọ́run bá ní kára rẹ̀ dìde padà, yóò tún wá lè ṣe ju ìṣẹ́jú 7 tàbí 10 òun lọ.
Even ìṣẹ́jú 10 òun pọ̀ fún round alákọ̀ọ́kọ́.
Àmọ́ ọkùnrin tó bá gbìyànjú, tó bá lè ṣe ìṣẹ́jú 7 àbí ìṣẹ́jú 10, ó ti gbìyànjú o. Ẹ má jẹ́ ká pa àwọn ọkọ wa o. Torí wípé bẹ́ẹ̀ ni, tí ó lọ fi máa lòlòkulò.
Torí èyí náà ni máa ń lé ọkùnrin míì tí wọ́n fi máa lọ lòlòkulò tí stroke ó fi padà wá dé, Ọlọ́run sọ wá ń bẹ́ẹ̀.
Torí pé tí Islam encourage náà ni kí ká máa ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Ó bá ṣe díẹ̀ níwọ̀nba, ó ti tó sinmi.
Foreplay nìkan jẹ́ kó pọ̀ jù.
Tọ̀.
Tó bá pọ̀ jù, èyí tó tí ó àtẹ́wà fi parí rẹ̀ kó má ju bí ìṣẹ́jú 3 sí 4 lọ.
So kẹ́ni kankan máa kó má ṣe kíni, kó má pa ara rẹ̀. Tó máa béèrè lọ́wọ́ ọmọ rẹ pé ẹ bóun daddy rẹ ṣe kú tí ò wá ní rálàyé ṣe pé ikú tó pa bàbá àwọn lélẹ̀.
Ọlọ́run kó ṣàánú wa.
Ọlọ́run kó ṣàánú wa.
09072386975, òun náà ní nọ́mbà tí ẹ máa pè wá sí, 09072 75 now.
09072386975. So bákan náà, lára tí a gbọ́dọ̀ mọ̀ ni wípé ẹni tí ó bá fẹ́ jẹ́ kí ara òun kó máa jí pépé fún ìbálòpọ̀, oríṣiríṣi nǹkan ń bẹ tó jọ wípé àwọn èèyàn ń tà nísìn. Àbáwọn nǹkan ń bẹ tó jọ wípé àkọ́kọ́ náà àwọn nǹkan kan ń bẹ táwọn èèyàn máa ń tà tó yẹ kí èèyàn jìnnà sí. Láwọn oríṣiríṣi àwọn òògùn tí wọ́n máa tà, àbáwọn Àjámú, àbáwọn Àdàmú táwọn èèyàn máa tà. So ọtí, Àjámú, Àdàmú náà ní gbogbo ẹ̀.
Ọtí.
Wọ́n sọ pé jẹ́ kó mọ̀ kíní kan. Oríṣiríṣi orúkọ ni wọ́n máa fi
Wọ́n máa da ọtí pé
so wọ́n máa fi ṣe àdàpè ọtí ní nǹkan táwọn èèyàn máa mu tara wọn fi máa le.
àti drugs.
So ẹlòmíì tó bá wá lò báyìí, orí lè máa fọ́. Torí ó máa fọ́ gidi gan. Àmọ́ torí tó wà lójú rẹ̀ tó fẹ́ ṣe yẹn, yóò sá lò nǹkan òun náà ní tipátipá náà ni.
Kí wọ́n láǹfààní téèyàn ń gbádùn nígbà tó térí bá ń fọyàn.
Àwọn àgbàlagbà sì máa ń sọ pé ní tí ì bá ṣe tèèyàn, ní tí ì bá ṣe tèèyàn lèèyàn máa ń kanra mọ́. Ní tó bá jẹ́ tiẹ̀, ó máa ṣe díẹ̀. Ní tó bá ṣe díẹ̀ lónìí, ó tún ṣe díẹ̀ lọ́la.
Ìyàwó rẹ̀ ò sá lọ ibì kankan.
Ẹni tó bá jọ pé ẹni tí èsì ẹlẹ́tọ̀ rẹ̀ ló lọ bá, òun ni ó máa lo gbogbo àwọn nǹkan dáadáa ní pé à, òun fún lówó ni, wákàtí 2 òun gbọdọ̀ ṣe kó tẹ́ òun lọ́rùn, òun fẹ́ náwó òun tán. Àmọ́ ìyàwó rẹ̀ ni, ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú rẹ̀. Tó bá ṣe ìṣẹ́jú 5 lónìí, tó bá dọ̀la, Ọlọ́run lè mú ìgbàláyè ìṣẹ́jú 10 wá.
Ẹ bá bọ̀ àwọn obìnrin náà ní sùúrù, aláwọn náà, àwọn náà máa ń ti àwọn ọkùnrin wọn gbà mí tí wọ́n fi máa lọ lòlòkulò.
Tọ̀.
Ọkọ rẹ̀ ò ní láti lòlòkulò.
Ìwọ náà ṣe sùúrù pẹ̀lú ọkọ rẹ. Ìwọ ló ní, òun ló ní ọ́. Tẹ́ bá ṣe ìṣẹ́jú 5 lónìí, bóyá Ọlọ́run ó tún mú ìgbàláyè ìṣẹ́jú 10 wá lọ́la.
Ní tí ẹ máa ń change, máa fluctuate.
Yóò sì máa change láàárín ìgbà tó tọ̀ bí ọkọ, bí situation ọkọ bá ṣe wà psychologically nígbà míì, ní máa ń contribute sí performance.
Ó lè jẹ́ stress àbáwọn nǹkan míì náà.
So ní tá ń wí. So ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìyọ̀ǹda látọ̀dọ̀ Ọlọ́run bá gbogbo padà tún dá sí.
Nọ́mbà tẹ́ mọ̀ pé wá sí láti lé àti dákọ̀ rẹ̀ náà lẹ́ẹ̀kan, 09072386975 now.
So àwa ń sọ bí àwọn nǹkan ṣe wá wà tí
Àti 08134644877, 08134644877 now.
4877, 08134644877. Now, so bí àwọn nǹkan táwọn èèyàn ń tà tó lè ṣèpalára fún ọkùnrin tàbí obìnrin bó ṣe wá wà yìí, bẹ́ẹ̀ náà làwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó dà gẹ́gẹ́ bí natural, ká sọ pé natural herbs tó jọ wípé kò sí ìpalára kankan tó mú wá fún wa pẹ̀lú ìyọ̀ǹda látọ̀dọ̀ Ọlọ́run Ọba tí ó sì ràn yàn lọ́wọ́.
Tó lè boost libido.
For example, àwọn tó ń jẹ́ àwọn onímọ̀ ìṣègùn tó jẹ́ àwọn medical doctor, wọ́n sọ pé ẹni tó bá jọ wípé ó fẹ́ boost libido rẹ̀, fẹ́ jẹ́ kára rẹ̀ máa jí pépé fún ìbálòpọ̀, wọ́n ní pé kó máa mu watermelon dáadáa. Kódà kì í ṣe pé ara rẹ̀ ó tún jí pépé fún ìbálòpọ̀ nìkan, yóò tún Ọlọ́run ó tún lò ní sábàbí àti fi pé kó jẹ́ pé ìbálòpọ̀ tí ó ní yóò jẹ́ ẹni tí ó máa pẹ́.
Ẹ̀ ń sọ pé ká má mu omi ẹlẹ́rìn dòdò kan.
Bẹ́ẹ̀ ni.
Now.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullah.
Aleykum salaam wa barakatuh.
Alájà alágbèwọ́ ní láti Tàmọ́dù àmbásádọ̀ òkú Tàmọ́dù.
Ẹ ṣeun gẹ́sà.
Ẹ ṣeun, Ọlọ́run ìyá rẹ̀ pẹ́.
Ẹ kú ètò Ọlọ́run ní dá yín láàmú.
Àmín.
Àmín sà.
Gbogbo kó lè dá Ọlọ́run sì jọ dá.
Àmín.
Àmín.
Ṣé rí etí Tó ti yé báyìí, torí because ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì, àwọn drug ló ń lò tó fi ń sexy. Drug tí ń lò yìí tí fi ń sexy, tó bá dọjọ́ iwájú, yóò padà
Yóò hàn lára.
Yóò lẹ́yìn.
Yóò padà affect rẹ̀. Ẹgẹ́ tiẹ̀, nígbà tó bá affect ẹ̀, ìgbà yẹn níyàwó wà di ìyàwó níyàwó. Àbí ẹgbẹ́ tiẹ̀ báyìí. So torí Ara rẹ̀ tó ti condemn ara rẹ̀.
Gbà tó tì síta.
Tó ti yé báyìí, so ìyàwó wa di ìyàwó níyàwó. So ní wàá máa fi fa ìtúká láàrin ọkọ àti ìyàwó nígbà míì. Torí ìyàwó ọ̀fẹ́ máa wò ta. Tó ti yé báyìí, ọkọ ò sì ní gbà. Ọkọ yìí sì ní ọkọ tí ó gbà yìí, òun náà ló lálàsí ara rẹ̀ yìí. Àbí ẹ̀gẹ́ tẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Drug tẹ́ ń lò yẹn, gbogbo kásá ló ń boost, tó ń jẹ́ kí kásán fagbára tó fi le. Tó bá ti wá yá, yóò wá sọ tẹ́lẹ̀. So ọ̀rọ̀ gidi ní tẹ́ ń sọ fún wa yìí gbà. Ọlọ́run kó jẹ́ kí ẹ bá níbi tí ó ti lérè.
Àmín.
Ọlọ́lá ọlọ́lá pátá.
Illa billahi al-aliyyil Jazakumullahu khairan.
Jazakumullahu khairan. Ṣe rí contribution yẹn, ó wà comprehensive.
Wallahi.
Ká gba ìpè ẹyọ kan sí ká tó máa lọ. Now,
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà. Now,
Sọ́rí, ọlọ́jọ́ ọ̀dà fún yín.
Àmì àtẹ̀yìn náà.
Torí mo like bẹ́ẹ̀ ti analyse pé ní sexual education. And kí ni ẹ̀yin fẹ́ porúkọ mi kọ́, kí ni ẹ̀dá ọ̀pọ̀lọpọ̀ léwu, mo lè ní experience yẹn.
Tọ́.
Ṣé ẹ̀ gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
And ìyàwó tí Ọlọ́run bá ní tó bá jẹ́ mùsùlùmí òdodo, tó sì bọ́lọ̀ dúró, tó dedicate pẹ̀lú ọkọ rẹ̀. Irú àwọn ni wọ́n rí ọkọ jẹ. Ẹgbẹ́ àwọn ẹ̀fọ́ àmọ́ tí wọ́n ti kẹ́ pé ní wọ́n ní kí obìnrin ó juwọ́ ju sẹ́lẹ̀ fọ́kọ kọ́lá àlùbáríkà fún fa.
Submission.
Irú obìnrin bá juwọ́ ju rẹ̀ tó sì ti sìn náà látara ọkọ rẹ̀, yóò kó rẹ̀ ń jà náà. Ṣùgbọ́n tí mo láti analysis ni pé ní irú àwọn obìnrin mẹ́tò ti jáde ta tí àwọn tó ń lo drug, èyí tó many drug lọ́wọ́ à ń ta. Gẹ́gẹ́ bí analysis mo tó láìkẹ́ tó lè ṣẹlẹ̀ ká nìyẹn. Ọmọ tó yẹ ẹlòmíì marijuana yẹn nígbà bá fa mi lápò méjì ní 3 hours wọ́n wà lórí obìnrin. Ọkọ̀ tí lẹ́bí ní ọwọ́ àti ìyá tí mo lọ.
Tọ́.
Yóò dà, yóò dà. Ó ní ọjọ́ ìbà lọ́sàn-án pẹ̀lú ọ̀rọ̀ ńlá, ọjọ́ kíní kan, ọjọ́ ìṣẹ́jú 2 ìwé kẹ́mẹ́ ṣe wí, ara ti wálẹ̀.
Ẹ ṣeun. Jazakumullahu khairan. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run wa dúpẹ́ fún yín.
So, contribution méjèèjì ó solid.
Ṣàánú wa wallahi.
A sì rò pé gbogbo àwọn tá à ń gbọ́ wa lé náà àti gbọ́ gbogbo àwọn àrọwà tá a pa fún wa.
So ká máa mu watermelon dáadáa, ginger, àwọn tá a bá fẹ́ mu tíì ká gbìyànjú.
Kọ́lọ́run jẹ́ ká lè lò.
Kódà tá a bá lè mu tíì gan, ginger gan tá a bá ti bẹ́ lásán pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, a máa ṣe àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
A máa continue explanation yòókù pẹ̀lú Ọlọ́run wa ní next week. Inshallah. Subhanakallah wa bihamdik,
Ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ̀ à ń ṣàfihàn lóníranran.
Ẹ kúṣẹ́ sà.